Ajé ògúngúlù sọ, onísọ̀bòjì, àṣàbàdèrè. Èmi tí tẹrú tamọ́ fojoojúmọ́ wárí fún.
Iṣẹ́ ajé tí ń ṣe fún ọ yìí, ọ lọ wà wá lọ́nà kan náà. Tó o bá ti wá rí owó yìí, kó o wá mú wa. Ibẹ̀ ní parí iṣẹ́ ajé yìí náà fún ọ. Ló bá tán.
Ẹ má bínú pé mo pariwo, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ 500 million.
Rárá, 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 ṣé bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí ẹ̀yìn yẹn náà.
Ó ṣe wá pé the same client ló tẹ́wọ́ sí wa mọ̀ ìyá mi eléyìí lọ fà.
Ẹyin fọ́ kí n fojú kọ̀rọ̀ mọ́ adìyẹ tó ní robo. Ọ̀yẹ́là.
Sọ pé customer tí ó sanwó ilé ìdẹ́gbẹ̀lẹ̀ ó ti pè pé òun ò ní pẹ́ dé.
Kí n change room?
Bẹ́ẹ̀ ni ṣá.
Lọ́nà ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe lóòótọ́ yín nìyẹn?
Room wo ni wọ́n ń sọ yẹn náà?
415 ni.
Ṣọ́ọ̀bù yín lọ́rọ̀ iṣẹ́ gbádùn ṣá.
It's okay.
Wait, o mú protection wa bá mi. Mo ní kó sún sẹ́yìn jù kó mo bá ṣeré ni. Are you sick? Ṣètò àwọn sọ pé o gbá àbò ògbà kí ló mo ní kó sún sẹ́yìn sẹ́.
Àríre gbé, àríre dá padà, mi ìtẹ́ mọ̀ kọ́ tí mo fi qualify ẹ̀. Wo lórí burúkú akóṣìbérù ọkùnrin.
Ẹ ní òòṣà ajé yìí, á bẹ́ẹ̀ ni wípé kó kúrò nínú ibi tí wọ́n gbé sí.
Níbi owó gbé ń so, níbi ọ̀rọ̀ gbé ń so.